Aduwa yi emi gide shi janaja Okabo dẹ Okabo in Ofu Local Government in Kogi State. Àwọn ọmọ ayé amako jìjì janaja mi amẹnẹ bibi malia mamu kó àwọn ọmọ ayé awu mamu kó janaja lẹ.
ALF Yorùbá TV.
Ẹ má jẹ́ ká kánjú lọ sọ́yọ́ torí bàbá wa láàfin òrebì kan àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé yìí. Ǹjẹ́ ṣáájú àsìkò náà, gẹ́gẹ́ bí ìṣe wa, a máa yẹ kókó tí ń bẹ nínú ìròyìn wò ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ náà. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tí wọ́n ti jí akẹ́kọ̀ọ́ onídàánwò JAMB tán ti jí gbé ní ìpínlẹ̀ Delta, ó ti padà gba ìtúsílẹ̀ lẹ́yìn owó gọbọi táwọn mọ̀lẹ́bí rẹ̀ èyí tí wọ́n san o. Ìpínlẹ̀ Kogi ni ìṣẹ̀lẹ̀ lẹ́yìn tí ṣẹlẹ̀ oníṣẹ́ ní àwọn wúkúwúkú náà jí òkú kan wú lọ ní inú sàárè ní ìpínlẹ̀ ọ̀hún. Kò dín ní ènìyàn 19 tán tún ti tú sílẹ̀ báyìí láyọ̀ àti àlàáfíà lẹ́yìn ìpàdé àlàáfíà tó wáyé ní ìpínlẹ̀ Katsina. Ó wá dójú ẹ̀ po báyìí o, bàbá ló ṣe bẹ́ẹ̀ gbé owó ìtúsílẹ̀ lọ fáwọn ajínigbé láti tú ọmọ rẹ̀ obìnrin tí wọ́n jí gbé sílẹ̀ ní ìpínlẹ̀ Kogi. Àmọ́ sí ìyàlẹ́nu, níṣẹ́ náà tó ti de bàbá òun náà tán ti dé mọ́lẹ̀ o. Ọ̀rọ̀ Sowore wá kẹjẹgbẹ báyìí lẹ́yìn tí ilé-ẹjọ́ yọ̀ǹda Sowore pẹ̀lú bẹ́ẹ̀lì. Níṣẹ́ làwọn ọlọ́pàá náà tó ṣe bẹ́ẹ̀ gbé Sowore lẹ̀ lórí ẹ̀sùn tuntun míì náà tó fi kàn án. Àgbẹ̀ kan ló ń bẹ ní ẹsẹ̀ kan ayé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run báyìí lẹ́yìn tí Fúlàní agbébọn tó ṣe ìkọlù sí ní ìpínlẹ̀ Borno. Kò dín ní 40 ènìyàn tán tó ti ṣe bẹ́ẹ̀ jí gbé wọnú igbó lọ ní òpópónà Benue sí Kogi lọ́jọ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tú oníròyìn tó gbajúmọ̀ ọ̀hún tán tú sílẹ̀ lẹ́yìn owó tó san gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Àmọ́ kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, ibi láti múròyìn wá lájọ balẹ̀ bí ẹ̀ka ṣe ń lọ náà là ń bá dọ́gba. Orúkọ oníròyìn yóò yí padà, Àyànfẹ́ Elédùmarè òun náà lèmi ń jẹ́. Kókó oníròyìn láti jọ pẹ̀kẹ́lù yìí, kókó oníròyìn láti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ òun ló kù tá a mọ̀ sísọ lójú eegun rẹ̀. Àní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tó ti ṣe bẹ́ẹ̀ jí akẹ́kọ̀ọ́ onídàáwò JAMB gbé ní ìpínlẹ̀ Delta, ó ti padà gba ìtúsílẹ̀ lẹ́yìn owó gọbọi táwọn mọ̀lẹ́bí rẹ̀ èyí tí wọ́n san o. Ọmọ onídàánwò JAMB tí orúkọ rẹ̀ ń jẹ́ Emmanuel Ofili, ọmọ ọdún 17, èyí tó ṣe ìrìn àjò láti ìpínlẹ̀ Èkó lọ sí agbègbè tó pè ní Obi Aruku, ìpínlẹ̀ Delta, fún ìdánwò ilé ẹ̀kọ́ tó fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ wọlé sí èyí tó pè ní post UTME. Lásìkò tó ṣe ìrìn àjò ọ̀hún, òun náà làwọn ajínigbé náà jí gbé pẹ̀lú àwọn méjì míì ní ojú òpópónà náà, níbi tí wọ́n ti ṣe náà lè pé láti bí oṣù mélòó kan tẹ́tijọ́ wà ní àhámọ́, ó ní àwọn mọ̀lẹ́bí rẹ̀ náà ti ná gbàrà náà gbòòrò láti wá ojútùú sí bí wọ́n ṣe gba ọmọdékùnrin náà, bí wọ́n ṣe gbà sílẹ̀. Ìròyìn náà ló wá jáde lánàá wípé Emmanuel Ofili ó ti gba ìtúsílẹ̀ rẹ̀ lẹ́yìn tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ tán ta ilé tọ̀nà láti wá owó ìtúsílẹ̀ ọ̀hún táwọn olóyìnbó ń pè ní ránsọ́ọ̀mù èyí tí wọ́n san fáwọn ajínigbé kó tó di wípé wọ́n tú sílẹ̀ kúrò ní àkàtà wọn lánàá òde yìí. Ìpínlẹ̀ Kogi ni mo wà o. Àwọn wúkúwúkú kan ni wọ́n ṣe bẹ́ẹ̀ jí òkú lọ nínú sàárè ní ìpínlẹ̀ ọ̀hún. Níṣẹ́ ni ìròyìn náà ti ń ya àwọn olùgbé agbègbè tó pè ní Zanaza tó ti ń yà wọ́n lẹ́nu báyìí lórí bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé mọ́júmọ́ èní tí ń ṣe ọjọ́ 24 oṣù táwọ̀ yìí, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ wú òkú kan lọ ní inú ìtẹ́ tí wọ́n sin òkú sí ní Zanaza yìí tí ń ṣe ìjọba ìbílẹ̀ Òfú ní ìpínlẹ̀ Kogi. Nínú ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ní sẹ́nà sọ mímọ̀ wípé àwọn àlùfáà àti àwọn tí ọ̀rọ̀ náà kàn wọ́n lẹ́ ń wò ní lójú mọ́wòrán yìí léyìí tí wọ́n lọ ṣe àdúrà níbi tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ti ṣẹlẹ̀, tó sì ní àwọn ti fọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí, àti pẹ̀lú eléyìí kò ṣẹlẹ̀ ní sàkání àwọn rí. Eléyìí ni ó fẹ́ jẹ́ nǹkan àkọ́kọ́ tírú rẹ̀ tí ó wáyé pẹ̀lú bá ṣe wú òkú lọ ní inú tẹ́ tí wọ́n sì ti gbé òkú kúrò ní ààyè rẹ̀ lọ sí ibi tí wọn kò mọ̀ báyìí. Kò dín ní ènìyàn 19 tán tó ti ṣe bẹ́ẹ̀ tú sílẹ̀ láyọ̀ àti àlàáfíà lẹ́yìn ìpàdé àlàáfíà tó wáyé ní ìpínlẹ̀ Katsina.
Gẹ́gẹ́ bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú ìtúsílẹ̀ àwọn takọtabo kan láti ìjọba ìbílẹ̀ Sabuwa àti ìjọba ìbílẹ̀ Funtua ní ìpínlẹ̀ Katsina, èyí tí wọ́n ní wọ́n tú wọn kalẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà lè wípé àwọn ènìyàn náà tí òǹkà wọn jẹ́ 19 náà jí wọn gbé ní abúlé tó pè ní Jigo ní ìjọba ìbílẹ̀ Sabuwa yìí, níbi tán ti dárúkọ ẹni tí wọ́n porúkọ rẹ̀ ní Safaratu Basiru, ẹni ọdún 27, àti Jamila Awalu, ẹni ọdún 22, pẹ̀lú àwọn 17 míì tí wọ́n gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn ajínigbé agbébọn ọ̀hún. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n sọ di mímọ̀ fún ni pé níṣe ni ìpàdé àlàáfíà kan ti kọ́kọ́ wáyé ṣáájú kí àwọn oníṣẹ́ láabi ọ̀hún kan tó ronú pìwàdà wípé àwọn yóò tú àwọn ènìyàn 19, wọ́n tú wọn kalẹ̀ láyọ̀ àti àlàáfíà láì gba kọ́bọ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ wọn. Ẹ rántí wípé ìṣẹ̀lẹ̀ ìtúnisílẹ̀ tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Katsina ló ti ń wáyé látàrí ìpàdé àlàáfíà èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ náà ni ti Bello Turji tá a mú wá fún wa nínú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, èyí tó ṣe bẹ́ẹ̀ tú àwọn ènìyàn tí kò dín ní 100 tó tú wọn kalẹ̀ kúrò lákàtà rẹ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Zamfara tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún. Nínú àlàyé tí Bello Turji èyí tó náà ṣe lọ́jọ́ náà lọ́hùn, ó ní wípé ìpàdé àlàáfíà tán ṣe ó ló ń so èso rere yìí o, kí wọ́n sì máa tẹ̀síwájú láti máa fi ọwọ́ wọn síbi tí ó yẹ kí ọwọ́ máa gbé. Ó wá dójú ẹ̀ báyìí, k'Ẹlẹ́dùmarè kó má ṣàánú wa ní orílẹ̀-èdè Nàìjíríà lórí ìjínigbé àti ìpànìyàn gbogbo ìgbà yìí. Bàbá kan ló ṣe bẹ́ẹ̀ gbé owó ìtúsílẹ̀ lọ fún àwọn ajínigbé láti gba ọmọ rẹ̀ ọdún 5 kalẹ̀ kúrò ní àkàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Àmọ́ sí ìyàlẹ́nu, níṣẹ́ náà tó ti de bàbá náà mọ́lẹ̀ tá sì tú ọmọ ọ̀hún sílẹ̀ o. Arákùnrin kan tán pé orúkọ rẹ̀ ní Ocholi Cornelius Ochoni, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀, òun ló ṣe bẹ́ẹ̀ gbé owó ìtúsílẹ̀ lọ fún àwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi, ìjọba ìbílẹ̀ Bàṣá ní ìpínlẹ̀ ọ̀hún lọ́jọ́ 22 oṣù kẹwàá ọdún tá a wà yìí. Nínú àlàyé tí wọ́n ṣe wípé inú igbó kan tí ń bẹ ní agbègbè Echukwubu, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ lọ́ọ̀rẹ́ gbé owó ìtúsílẹ̀ ọ̀hún fún àwọn tó jẹ́ ajínigbé náà, ní ibi tó sì ti sọ nímọ̀ wípé níṣe ni ó fẹ́ gba ọmọ rẹ̀ ọmọ ọdún 5 kalẹ̀ kúrò lákàtà wọn oníṣẹ́ láabi. Ìtàn pé orúkọ ọmọ òun ní Ọmọ Òjò Philip. Nígbà tí ó gbé owó ọ̀hún dé ààyè tí àwọn oníṣẹ́ láabi wà, sí ìyàlẹ́nu, wọ́n tú ọmọ ọ̀hún sílẹ̀ láyọ̀ àti àlàáfíà, ṣùgbọ́n wọ́n dé bàbá rẹ̀ mọ́lẹ̀ wípé kò ní lọ àfi táwọn bá tún ṣe bẹ́ẹ̀ gba owó ìtúsílẹ̀ míì kalẹ̀ ní àkàtà wọn àwọn mọ̀lẹ́bí rẹ̀ báyìí.
ALF Yorùbá TV.
Ọ̀rọ̀ Sowore ó ti ṣe bẹ́ẹ̀ kẹjẹgbẹ́ o. Lẹ́yìn tí ilé-ẹjọ́ yọ̀ǹda Ọmọyẹlé Sowore pẹ̀lú bẹ́ẹ̀lì, níṣẹ́ làwọn ọlọ́pàá tó ṣe bẹ́ẹ̀ gbé nílẹ̀ wò lórí ẹ̀sùn tuntun mìíràn tá tún fi kàn án. Lẹ́ni tí ń ṣe ọjọ́ 24 oṣù tá a wà yìí, ó ní Ọmọyẹlé Sowore fojú ba ilé-ẹjọ́ májísírèètì tí ń bẹ ní Kùjé tí ń ṣe olúùlú ilẹ̀ yìí ní Àbújá lórí ẹ̀sùn wípé ó tayọ ààlà àti wípé ó kọtí ọ̀gbọ́n sí àṣẹ tí ilé-ẹjọ́ pa lásìkò tán ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn. Àmọ́ o, ilé-ẹjọ́ májísírèètì ọ̀hún ló fi ààyè bẹ́ẹ̀lì Ọmọyẹlé Sowore kalẹ̀ lẹ́nìí lẹ́yìn tí ìgbẹ́jọ́ rẹ̀ wáyé pẹ̀lú ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Nnamdi Kanu tó jẹ́ ajìjàngbara tó pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra àtàwọn 11 mìíràn, òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ gba ìtúsílẹ̀ lórí bẹ́ẹ̀lì lẹ́yìn tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fáwọn ènìyàn náà sílẹ̀ tán. Sí ìyàlẹ́nu àti kàyéfì, níṣe ni àwọn agbófinró tó jẹ́ ọlọ́pàá náà tó yabọ̀ Ọmọyẹlé Sowore lẹ́yìn tó jáde ní ilé ẹjọ́, tó sì kí lọ́tún wọ́n kí lósì. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń tẹ̀ wá lọ́wọ́, níṣe náà tún ṣe ní àlàyé pé wọ́n lu Ọmọyẹlé Sowore ṣáájú kí wọ́n tó ṣe bẹ́ẹ̀ fi tagídí tagbára ti wọ inú ọkọ̀ tó sì tó ti gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n báyìí. Ǹjẹ́ kí ni ẹ̀sùn tá tó fi kàn án? Òun náà ní ẹ̀sùn wípé yóò padà sí ilé ẹjọ́ tó bá di ọjọ́ ajé Monday èyí tí ó ń bọ̀ yìí, látàrí wípé ẹ̀sùn ìbà ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórúkọ jẹ́ lórí bó ṣe pé ààrẹ ní ọ̀daràn paraku lórílẹ̀‐èdè Nàìjíríà. A ṣe àfihàn fọ́nrán rẹ̀ láti ọ̀dọ̀ ọlọ́wọ́dán wa níbi tí agbẹjọ́rò Ọmọyẹlé Sowore tó ti ń ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe rí gangan ní pàtó nígbà tá a bá parí gbogbo ìròyìn fún ti àsìkò yìí. Àgbẹ̀ kan ló ń bẹ ní ẹsẹ̀ kan ayé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run báyìí lẹ́yìn tí Fúlàní agbébọn kan ṣe ìkọlù sí ní ìpínlẹ̀ Borno. Abúlé kan tá pè ní Jakana ní ìjọba ìbílẹ̀ Konduga tí ṣe ìpínlẹ̀ Borno ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé lánàá.
Ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé ní ọjọ́ 22 oṣù kẹwàá ọdún tí a wọ̀ yìí, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn Fúlàní darandaran kan náà da màlúù wọ inú oko àgbẹ̀ tá pé orúkọ rẹ̀ ní Muhammadu Ali Fantami, ẹni 30 ọdún. Nígbà tí wọ́n sì da màlúù wọnú oko náà, ó gbìyànjú láti lé àwọn màlúù ọ̀hún kúrò ní inú oko rẹ̀, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, níṣe ni Fúlàní náà ló ṣe bẹ́ẹ̀ ṣá arákùnrin tó jẹ́ àgbẹ̀ yìí, ó ṣá ní apá àti ọrùn, èyí tí ara rẹ̀ ò lélẹ̀ mọ́, kó tó di wípé Fúlàní darandaran náà ó bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú àwọn màlúù, ó sì sá lọ. Nígbà tí wọ́n débi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ náà, gbé arákùnrin tó jẹ́ àgbẹ̀ yìí lọ sí ilé ìwòsàn tó pè ní University of Maiduguri Teaching Hospital tó ń bẹ ní ìpínlẹ̀ Borno, níbi tán ní ti ń gba ìtọ́jú lọ́wọ́, tó sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Bẹ́ẹ̀ náà àwọn agbófinró ti lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n sì ti ṣe ìlérí wípé dandan ni fáwọn láti ṣe àwárí ẹni tó wu ìwà láabi náà. Kò dín ní 40 ènìyàn tán tó ti ṣe bẹ́ẹ̀ jí gbé wọ inú igbó lọ ní òpópónà Benue sí Kogi lọ́jọ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tó oníròyìn tán gbé sílẹ̀ ní òní. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, lẹ́yìn tí ẹni tó jẹ́ gbajúmọ̀ oníròyìn fún Image Merchant Promotion Limited, ìyún Salis Manager, tí wọ́n jí gbé níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ní òpópónà lásìkò tó ń ṣe ìrìn àjò láti ìpínlẹ̀ Ebonyi lọ sí ìpínlẹ̀ Kwara lórí iṣẹ́ àkànṣe kan pẹ̀lú àwọn ènìyàn tí kò dín ní 25 tọ́jọ́ jí wọn gbé papọ̀ lọ́jọ́ náà lọ́hùn-ún. Ní ìṣe ni wọ́n ṣe ní àlàyé láti ọ̀dọ̀ ẹni tó súnmọ́ oníròyìn náà. Ó sọ dímọ̀ wípé kó tó di pé ó gba ìtúsílẹ̀, níṣẹ́ làwọn san owó tó tó ₦2.5 million fún àwọn ajínigbé ọ̀hún, táwọn tó sì kù tájọ jí gbé papọ̀ tó jẹ́ 25, táwọn náà gbìyànjú láti wo owó ìtúsílẹ̀. Ó ní òun ò lè sọ iye tó ń kálukú tí wọ́n san lásìkò náà. Ó ní ṣùgbọ́n tó dùn lójú ni wípé gbogbo owó tí àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún tán rí gbà láàrin àwọn ènìyàn tán jí gbé yìí kò lè dín ní mílíọ̀nù 73, ₦67 million tí wọ́n gbà lọ́wọ́ àwọn ènìyàn. Ó ní tó wá pa àwọn lẹ́kún jù tó sì yà wọ́n lẹ́nu jù ní wípé ní kété tán tú àwọn ènìyàn yìí sílẹ̀, ó ní wọ́n tún gbé àwọn ènìyàn tí kò dín ní 40 míì tó ti gbé wọn wọ inú igbó sá lọ báyìí. Ẹ jẹ́ máa ṣẹnu mi ní dédé síbi òtórí kò ní dùn púpọ̀ ṣókè. Ó ní ọbẹ̀ ògì mọ́dẹ̀mọ́gẹ̀ fìlòsì ní kọjá ìpín ìpínjú akíọ́ní wípé ẹ̀ṣọ́ ọlọ́bẹ̀ ṣe ní tẹ́ bá mi jẹ́ ẹ̀kú àìbínú títí ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV ta wà yìí. Aburú kéré ó tóbi, Èdùmàrè ò ní pín sísàkánì ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ farabalẹ̀ fún wa láti yẹ fọ́nrán tá a fẹ́ gbé wọlé ìwò níbi tí agbẹjọ́rò Ọmọyẹlé Sowore tó ti ṣe àlàyé kíkún bí nǹkan ṣe rí ní ilé ẹjọ́. Ó dàbọ̀.
They destroyed her properties for no just cause. Sowore was not resisting going. He said, "Show me the order you claim that you have, and I will follow you." But the man did not show the order. He just flashed a piece of paper like this so that you can't read it, and then squeezed it and put it in his pocket, and they all bundled him into their vehicle. One of the lawyer, Tope, was injured. If you check his hand, he's injured. Blood was coming out. His bib, this white thing we wear on our neck, was stained with blood. All of us, we ran away. And then the funny thing is that there was a guy who was the lawyer. He was making a call here. They say he was filming them. They also bundled him into their vehicle and left. And they refused anybody from bringing out their phone. If they saw you with phone, they grab you and throw you into their vehicle. So I want to find out really from Nigeria and from the Inspector General of Police, did you give your men order to arrest people who video them in when they are arresting people? If you are doing a good work, shouldn't you want to advertise it so that people know, oh, I'm doing a good work? Why are you scared of being videoed? Why are you doing your things in secret? Sowore said that you are a retired police officer. You are not qualified to be Inspector General. Sort it out with him in court. Why send your men to brutalize him whenever he raises that issue outside? Why do you send your men to brutalize? Because that is the essence of that brutality you saw. It was as if there's something personal between the police officers and Sowore. I don't think it was just because there's a remand order. I think there's something deep personal, and they really want to show him that they can deal with him anyhow and anywhere. That's what I saw here. Thank you.
The name, sir?
My name is Nnaemeka Ejiofor. I'm a lawyer and the one who represented Sowore today in court.
Nnaemeka?
Yes. Nnaemeka Ejiofor. Yes. Thank you. Thank you. Madam, come carry your tire now. They don break am.
No worry, it's not the end of it. We go remember you. We come back come and say.
Don't worry, don't.
When I go even
Na market don reach even America now.
Restaurant here.
Small thing wey the woman dey carry say this thing, just that's what say they no throw away your jollof rice.
But it's good, you know, because now you have some Yeah.
evidence. Track, concrete evidence.
Track, yeah. The woman has spoke to the media herself.
Okay.
Okay.
TV.
I want to interview you.
I'm not the one.
Okay. Okay. No, this lady is shady. Shady. Let her come
I have actually increased the brightness of my own. I just want a quick interview at her stand, then I'll move. Madam, good afternoon, madam. Wetin you do police? Wetin your name?
I didn't do anything. My name is Mrs. Patricia Machi.
Okay, so wetin you come do police now?
I didn't do anything. I'm doing my business.
Okay.
Because premises.
How long you don dey do this business?
Oh, almost 10 years now.
And for that 10 years, you don ever
ALF Yorùbá TV.